Ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ tí kò yẹ sí Tinubu kò ní í faraare lọ o, mínísítà ètò ààbò ló sọ bẹ́ẹ̀. Mínísítà fẹ̀tọ́ ààbò Bello Matawalle ti ní sísọ àwọn ọ̀rọ̀ tí kò yẹ àti ọ̀rọ̀ burúkú tako Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba rẹ̀, àgàgà lórí ètò ààbò tó mẹ́hẹ àti ọ̀wọ́ngógó oúnjẹ tó wà nílùú, yóò mú ìjìyà dání, nítorí irú ẹni bẹ́ẹ̀ yóò jiyàn rẹ̀ níṣu. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 16 oṣù kejì ọdún yìí ní Henshaw Ogubike, tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ètò ààbò, gba ẹnu Ọ̀gbẹ́ni Matawalle sọ̀rọ̀ nígbà tó ń rọ àwọn ọmọ Nàìjíríà láti má máa lo àwọn ọ̀rọ̀ tí kò dáa nípa ìjọba rẹ̀. Nínú àtẹ̀jáde ọ̀hún ló ti ní àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà àti ọ̀rọ̀ burúkú tó ń tẹnu àwọn èèyàn kan jáde síjọba Nàìjíríà lè dá wàhálà sílẹ̀ o, kó sì tún ba nǹkan jẹ́, èyí tó ṣeé ṣe kó bí rògbòdìyàn lórílẹ̀‐èdè wa. Ọ̀gbẹ́ni Matawalle sọ pé ààrẹ Tinubu ń gbìyànjú gbogbo agbára rẹ̀ láti gbógun ti ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀ táwọn ọmọ Nàìjíríà ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Ọ̀gbẹ́ni náà ní iṣẹ́ àṣeyípo takuntakun ni ààrẹ àtàwọn ọmọ abẹ́ rẹ̀ ń ṣe láti mú àdínkù bá ìnira ọmọ Nàìjíríà. Nítorí ìdí èyí la ṣe ń rọ àwọn mọ̀dàrú ẹ̀dá láti jáwọ́ nínú ọ̀rọ̀ burúkú tako iléeṣẹ́ ààrẹ, nítorí rí ìgbẹ̀yìn irú ìwà bẹ́ẹ̀ yóò burú jáì. Pẹ̀lú bí àwọn èèyàn káàkiri ìpínlẹ̀ Niger, Kano, Ọ̀ṣun, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àtàwọn míì ṣe ń ṣèwọ́de ìfẹ̀hónúhàn lórí bí oúnjẹ ṣe gbówó lórí, tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ pàápàá sì ti ní àwọn yóò ṣe ìwọ́de ọlọ́jọ́ 2 jákèjádò orílẹ̀-èdè yìí, ìtara ní kálukú fi ń sọ̀rọ̀ sí ààrẹ àti ìjọba rẹ̀. Nítorí ọ̀rọ̀ yìí náà ni méjì pàtàkì nínú àwọn olólùfẹ́ ààrẹ Tinubu tí wọ́n fi gbogbo ara ṣiṣẹ́ takuntakun fún un lásìkò ìbò, Ẹ̀bùn Olóyèdè, gbajúmọ̀ onítíátà tí wọ́n ń pè ní Ọláìyá Igwe, àti gbajúgbajà olórin fújì nì Alhaji Wasiu Ayinde tí wọ́n ń pè ní K1, ṣe fi gbé ta kí ààrẹ lè gbọ́ pé ebi ti ń pa àwọn èèyàn tó ń ṣèjọba lé lórí kú lọ o, nítorí bí nǹkan ṣe ń fojoojúmọ́ wọn sí i. Bí àwọn fídíò ọlọ́kan òjọ̀kan ṣe wá ń gun orí ẹ̀rọ ayélujára táwọn ìyálọ́jà àtàwọn míì tí ìnira náà ti fẹ́ sọ di ìdàkudà ń gbé Tinubu ṣépè, bẹ́ẹ̀ náà ni wọ́n ń sọ fún un láì dọwọ́ bo ẹnu pé kó gbé ìjọba sílẹ̀ tí kò bá mọ̀ ọ́ ṣe mọ́. Wọ́n ní táwọn bá mọ̀ pé oko ìyà ló ń mú àwọn lọ ni, kò sẹ́ni tí yóò dìbò fún un. Ọ̀rọ̀ yìí àtàwọn míì ló mú kí Matawalle lu aago ìkìlọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n ṣọ́ ọ̀rọ̀ sọ o, kí wọ́n sì mọ irú àwọn ọ̀rọ̀ tí yóò máa jáde lẹ́nu wọn tako ìjọba Tinubu. Bí bẹ́ẹ̀ kọ́, ìyà gidi ni ẹni tí ọwọ́ bá tẹ̀ ń kọ lẹ́tà sí o. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.